Mo ṣẹ̀ṣẹ̀ fọṣọ tán ni. Ah! Ẹnu ń ro mí. Aṣọ fìlà yìí ni mo ṣẹ̀ṣẹ̀ fọ̀ tán. Ẹn, ṣé ẹ̀yin ò mọ̀ pé ìran tó bá ti kọjá ojú láti wò, ẹnu la máa fi wò? Ìran tó kọjá pé ojú lè wò, ẹnu la máa fi ń wò. Gbogbo ìgbà tí màá ti fọṣọ yìí ní bọ́tì kan máa ń já ń bẹ̀, ó kéré tán. Kò sí ní bọ́tì kan ṣàjà. Mo ti wá wò pé léléyìí mi nígbà o. Mo wá dẹ ètè sílẹ̀ pé ìran yìí ó dà pé ojú yìí ò fẹ́ ṣiṣẹ́ dáadáa. Mo wá dètè sílẹ̀. Mo wá rọra ń fọ̀ bí ìgbà tí èèyàn bá ń fọ eyín fún bí 72 hours. Mo ń fọ̀, mo ń fọ̀. Mo ṣáà ti fọ̀ tán báyìí. Ah! Ẹnu yẹn ń ro mí gan. Àmọ́ o, Ọlọ́run má jẹ́ ká ṣe wàhálà lásán ni o. Ẹ wò ó. Ẹ wò ó. Ṣé ẹ rí báyìí? Ṣé ẹ rí báyìí? Èyí tó ṣẹ̀ṣẹ̀ já, òun ni tó ń dán bẹ̀ yẹn. Ó tún padà já o. Mo ṣe dè tẹ́lẹ̀ tó tí mo dẹnúlẹ̀ fọ̀, ó tún padà já o. Ah! Ó ti sú mi. Ẹnu ń ro mí.